Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjúre bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tí a rí gbà ní òwúrọ̀ òní. A ṣe alihamdulilayi rọ́bì alamin, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Àtòríjímọ̀ òní láyọ̀ àti àlàáfíà, ọ̀pọ̀ irú rẹ̀ láṣẹ lókè erùpẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtútù kó wọn débìbà ní òwúrọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú kókó orí rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa mú wá sí etí ìgbọ̀nyín. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ó yá o, kókó àkọ́kọ́ òun ni wípé wọ́n ti ní kí wọ́n ṣiṣẹ́ láti ilé o, látàrí ètò ìpàgọ́ gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC tó fẹ́ wáyé ní olúùlú lẹwa Àbújá. Wọ́n ní ẹ lọ ṣiṣẹ́ yín láti ilé. Àwọn wo ni wọ́n ń bá wí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, kò sí ọ̀rọ̀ wípé à ń dalẹ̀ ara wa o, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe wà lórí ipò aláṣẹ lásìkò yìí. Ta ló sọ eléyìí? Kódà wọ́n ní ẹ̀rí ipò aláṣẹ yẹn, apá báyìí ló yẹ kó wà, apá bo. Ẹ láǹfààní láti mọ ẹni tó ń sọ̀rọ̀ àti bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹgbẹ́ ASUU wọ́n ti fún ìjọba àpapọ̀ ní ìgbédeke ọjọ́ 4 láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ owó oṣù wọn. Kí ni ó tún fa eléyìí báyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ̀yin oníròyìn, ẹ̀yin akọ̀ròyìn, gbogbo ìgbà lẹ máa ń lé wa léré. Àwọn wo ló tún sọ eléyìí? Gómìnà kan ló sọ ọ́. Ẹ láǹfààní láti gbọ́ ohun tí ó bí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí a ṣe rí gbọ́ láàárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ní o. Ìgbésẹ̀ kan máa tuntun ṣe bẹ́ẹ̀, ó tuntun jẹyọ lé lórí, ìgbésẹ̀ tó dání púpọ̀ púpọ̀. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀gá ọlọ́pàá tuntun fún ìpínlẹ̀ Èkó, wọ́n ti sọ ọ́ di mímọ̀ o ìpè lásìkò tèmi yìí, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn a máa gbógun tì í àti ìwà ọ̀daràn. Ẹ wò, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Mákindé, Wike, wọ́n ti sọ di mímọ̀ pé ó dàbí wípé wọ́n ti fẹ́ gba ìtọ́ ara wọn dámì o, láti rí i pé wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ẹgbẹ́ òṣèlú wọn láti má fìdí rẹmi. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Àwọn wo ló fi eléyìí síta? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Ó di ibi tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé wọ́n fi ọ̀rọ̀ kan, wọ́n fi na Ọmọyẹlé Sowore o, ìpè ilé ẹjọ́ kì í ṣe ibi tá a ti ń pariwo fún àwọn nǹkan kan. Wọ́n jẹ́ kó mọ̀ o. Àwọn wo ló jẹ́ kó mọ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀síwájú. Ó mà ṣe o, lẹ́yìn tí wọ́n bí ọmọ márùn-ún, ó dẹ̀ jáde kúrò láyé. Ẹ wo, ìròyìn yẹn kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà ni mo ṣe ní kí n mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá lọ, tá a bá dé, ká wá máa ṣí àwọn ìròyìn yẹn fún yín láwẹ́láwẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní tu fún yín nípa ti àwọn ìròyìn yẹn tá a ti mú kókó orí rẹ̀ wá fún yín ṣáájú. Ẹ wá gbọ́ o, ní ìpalẹ̀mọ́ ìpàdé gbogbogbò tí ẹgbẹ́ òṣèlú APC tí ó fẹ́ wáyé, wọ́n ti sọ dímọ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ ní olúùlú lẹwa Àbújá wípé ẹ lọ ṣiṣẹ́ yín láti lé o, àfẹ́rìn yín lẹ́nu iṣẹ́, láti jẹ́ kí gbogbo àwọn nǹkan kó lọ déédéé ní olúùlú lẹwa Àbújá. Wọ́n ní ọ̀rọ̀ yìí ni ó jẹyọ nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé àgbà sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ní olúùlú lẹwa Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ni wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé ẹ wò ó, gbogbo rẹ̀ láṣẹ kí ni láti pa láti ọjọ́ 27 oṣù tí a wà yìí sí ọjọ́ 28 oṣù tí a wà yìí, láti lè fi ààyè gba ohun tó ní ṣe pẹ̀lú ìpàdé gbogbogbò tí ẹgbẹ́ òṣèlú APC èyí tí ó fẹ́ wáyé ní èní sí ọ̀la. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní ìpinnu yìí òun ló wáyé látàrí bí wọ́n ṣe fẹ́ ṣe àmúlò pápá kan tí wọ́n pè ní Eagle Square, èyí tí wọ́n fẹ́ fi ṣe ti ẹgbẹ́ òṣèlú APC nípa ti ìpàdé wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé a kò fẹ́ rí ẹnikẹ́ni lẹ́nu iṣẹ́ lásìkò yìí, gbogbo iṣẹ́ tó bá yẹ kẹ́ ṣe, ẹ lọ máa ṣe láti ilé yín. Bákan náà ni wọ́n pa á láṣẹ fún gbogbo àwọn olórí ẹ̀ka ilé iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan wípé ẹ rí wípé àwọn ọmọ tó wà lẹ́yìn yín wọ́n tẹ̀lé gbogbo àwọn nǹkan tá a ti fi léde yìí, a kò gbọ́dọ̀ rẹ́nikẹ́ni o láti sọ di mímọ̀ pé ó ń bọ̀ lẹ́nu iṣẹ́ àbí ó fẹ́ wá ṣiṣẹ́ ní ọjọ́ tí à ń wí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n fẹ́ fi ṣe ìpalẹ̀mọ́ fún gbogbo ohun tó fẹ́ lọ ní ọ̀la nípa ti ìpàdé gbogbogbò ìpàgọ́ ti ẹgbẹ́ òṣèlú APC ní olúùlú lẹwa Àbújá. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Nigerian Tribune ẹlẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, Bukola Saraki, ló ti kéde rẹ̀ o ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò dalẹ̀ rẹ̀ rárá rárá, òun ò sì ní nǹkan kan bíi aáwọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì ń tẹnumọ́ wípé ṣe rí ipò aláṣẹ ó sì gbọ́dọ̀ wà ní apá gúúsù ní orílẹ̀-èdè Nàìjíríà. Saraki, ẹni tí ó sọ ilé ìdímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò kan, níbẹ̀ ni ó ti ń sọ àwọn nǹkan kan tó ń tàn ìmọ́lẹ̀ sí ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ wípé ó finá mọ́ òun lórí ọ̀rọ̀ ìdígunjalè tó wáyé ní ìlú Ọ̀fà, ṣùgbọ́n Sàràkí sọ di mímọ̀ wípé rárá o, èmi kò ní aáwọ̀ kankan pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ṣe àlàyé wípé ìṣèjọba ààrẹ àná, ìyẹn ti Muhammadu Buhari, Tinubu kò ní ipa kankan níbẹ̀, ó fi wọ́n lẹ̀ kí wọ́n ṣe bí ó ṣe wù wọ́n. Ó wá sọ di mímọ̀ wípé Tinubu òun ni kò jẹ́ ẹni tí àwọn èèyàn ń sọ wípé ó ṣe nǹkan fún òun. Ó ní gbogbo nǹkan tó ń ṣe lásìkò yìí ó ní ṣe pẹ̀lú àwọn ìpinnu kan èyí tí ó ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú, oníṣẹ́ wá rí nípa ti ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà, Sàràkí sọ di mímọ̀ pé èmi ò ní lọ́kàn wípé mo fẹ́ díje dupò ààrẹ pẹ̀lú Ẹnikẹ́ni. Kàkà bẹ́ẹ̀, màá fi àtìlẹ́yìn mi, màá fi ṣọwọ́ sí apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, nítorí mo mọ̀ wípé ibẹ̀ gangan ló yẹ kí ipò aláṣẹ ó tún ti jẹ wá, gẹ́gẹ́ bí Bukola Saraki ṣe ti fi ọ̀rọ̀ náà léde. Ẹ má gbàgbé, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kwara, òun ni ó fi gbogbo ọ̀rọ̀ yìí léde, tó sì sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun kò ní nǹkan kan bíi aáwọ̀ pẹ̀lú ààrẹ o. Bákan náà ló ṣe àtìlẹ́yìn fún ẹni tí ń ṣe Àtíkù Abubakar níbi ètò ìdìbò ọdún 2023. Ó ní bó ṣe gbà nígbà náà ni òun ṣe ṣe o. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Punch lẹ́ o ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ o sí ọ̀dọ̀ àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà, ASUU, ni wọ́n ti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbédeke ọjọ́ 4 láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ owó oṣù wọn o, kí wọ́n bu ọwọ́ lù ní kíákíá, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ ASUU, ìyẹn Christopher Piwuna, òun ló sọ ilé ìdímọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná lásìkò tó ń sọ ọ̀rọ̀ kan níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba ní ilé ẹ̀kọ́ gíga kan ní ìpínlẹ̀ Bauchi. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, ó ti pẹ́ láti jọ gba itọ́ ara wa dámì wípé ọjọ́ nínú oṣù kínní ọdún tí a wà yìí ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn nǹkan tá a béèrè fún, gẹ́gẹ́ bí a ṣe fẹnu kò nínú oṣù kejì ọdún, oṣù kejìlá ọdún tí ó kọjá. Piwuna wá sọ dímọ̀ pé ẹ wò ó, wọn kò ṣe kankan láti ìgbà náà o. Ó wá sọ dímọ̀ pé láti àná ni àwọn tí ń kà ó, àwọn ti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbédeke ọjọ́ 4 láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí àwọn ti ṣe sọ sí àárín wọn. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò gbé ìgbésẹ̀ kan tínú wọn kò ní dùn sí, gẹ́gẹ́ bí ó tún ṣe kọminú ìpè ìjọba àpapọ̀, ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti ń kọ́, ni wọ́n ti ń jẹ́ kí àdéhùn tí wọ́n ní pẹ̀lú wa, ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti ń kọ̀ láti jẹ́ kó wá wá sí ìmúṣẹ. Eléyìí ò sì bá àwọn lára mu, gẹ́gẹ́ bí Piwuna ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wá pa á láṣẹ fún gbogbo àwọn ẹ̀ka ti ASUU wípé ẹ wò ó, tí ọjọ́ yìí bá ti pé tí ẹ bá rí nǹkan kan, ẹ wò ó, kó ní kálukú kó máa fetí léko láti mọ irúfẹ́ ìgbésẹ̀ èyí tí a fẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, wọ́n dún kókó wípé kódà ó ṣeéṣe káwọn gùn lé ìyanṣẹ́lódì àbí ìwọ́de alágbára láti fi èròǹgbà wọn hàn tí ìjọba àpapọ̀ bá ṣe nǹkan kan lẹ́yìn ọjọ́ 4 yìí. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Vanguard lọ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ọ̀dọ̀ ti gómìnà tí ó jẹ́ gómìnà lọ́wọ́ yìí ní ìpínlẹ̀ Kogi, Usman Ododo, ni ó mà ti ṣe bẹ́ẹ̀. Ó kọ́kọ́ gbóríyìn fún àwọn akọ̀ròyìn ní ìpínlẹ̀ rẹ̀ ní pé wọ́n ń ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ẹni tíṣẹ́ yé. Ó sọ ọ́ dímọ̀ fún wọn wípé ojúṣe wọn ni wọ́n ń ṣe o. Gẹ́gẹ́ bó ṣe wá sọ̀rọ̀ yìí sí iwájú, oníṣẹ́ fẹ́ gbọ́, ẹ máa ń jẹ́ kí a sáré ṣe àwọn nǹkan kan, ẹ máa ń tì wá séré gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ gbé. Tẹ bá ti rí ìròyìn kan, ẹ tún gbé síta, ẹ wá máa lé wa léré láti tètè ṣe kí ni, ṣe àtúnṣe nípa ti àwọn nǹkan kan, àwọn ìròyìn tẹ́ ẹ ti fi léde. Ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìkànsí ara ẹni fún gómìnà Òdòdó, Kingsley Fanwo, òun ni ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn ní ìpínlẹ̀ náà. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, a rí gbogbo yín gẹ́gẹ́ bí aṣojú fún iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ti ṣe é, ẹ ti ń tì wá, àwa náà sì ti ń ṣe é. Ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ ṣèrànlọ́wọ́ fún wa láti máa jẹ́ kí gbogbo àwọn èèyàn kó rí gbogbo àkànṣe iṣẹ́ èyí tí a ti ń ṣe ní àárín ìlú, gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ló jẹ́ kí wọ́n mọ̀ wípé iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́, ẹ̀yin akọ̀ròyìn, ẹ̀yin náà ẹ ní ojúṣe láti ṣe o. Ẹ má dá wa dá, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ pọ̀ láti lè rí pé ìṣèjọba yìí ó ṣe àṣeyọrí nínú ohun tí wọ́n gbé dání lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní ẹ̀yin akọ̀ròyìn, ẹ̀yin oníròyìn, ẹ̀ ń tì wá séré o, àwa náà sì ń ṣe. Nínú ìwé ìròyìn PM News lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orí ọ̀rọ̀ Ọlọ́pàá ìpínlẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan nípa ti ṣíṣe àgbékalẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, Ọlátúnjí Rilwan Dísù, òun ló ti ṣe bẹ́ẹ̀, ló ti fi àwọn nǹkan kan léde láti fi ránṣẹ́ sí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn nípa ti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ o. Wọ́n ti fi ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin láti àná o. Àná yìí ni Dísù lọ fún wọn ní ìwé yìí wípé ohun tí àwa fẹ́ lórí ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ òun gangan rèé o. Wọ́n ní kódà igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Barau Jibrin, òun ló tẹ́wọ́ gba ìwé náà lọ́wọ́ wọn ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé wọ́n ṣe àgbéyẹ̀wò gbogbo nǹkan wọ̀nyí, wọ́n sì rí pé ó lọ ní ìbámu ìwé òfin ọdún 1999 ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, ìyẹn Ismail Muteshi, òun ló sọ dímọ̀ nínú àtẹ̀jáde wípé ṣe rí gbogbo ìwé alábala 75 tí a wá mú wá fún yín, ó jẹ́ èyí tí ọ̀gá ọlọ́pàá Dísù ó ti ṣe kíni, ó ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ dáadáa. Ohun tó sì dálé lórí ni bí àwọn nǹkan ṣe lè wá sí ìmúṣẹ nípa ti ètò ààbò àti àwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú ọlọ́pàá ìpínlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, wọ́n ní gbogbo eléyìí ni ó ti ń wáyé ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ẹ má gbàgbé wípé àtìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe bẹ́ẹ̀ ṣe ìfilọ́lẹ̀ nǹkan fún Dísù ní ọjọ́ 4 oṣù kẹta ọdún tí a wà yìí ló ti ń jẹ ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lẹ́nu, kó tó di wípé ìgbésẹ̀ yìí ti ń tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, ká wá máa fẹ́ lójú àwọn ìròyìn tó kù ó kàn wá nílẹ̀ Yorùbá o. Gbogbo ẹ̀lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìdajì ejò kì í bá wọn gbé nínú ihò. Ẹ jẹ́ ká bá yín ṣe bẹ́ẹ̀, ká bá yín fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Àwọn tó ti bá wa dòwò pọ̀ ló lè ròyìn pé ọ̀gá nìkan wọn láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí nìkẹyìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Owó ìdákọ̀mú ni owó tí ò ṣẹni lẹ́gbọ̀n yìí la fi ń bá wọn polówó ní ìkànnì tí a wà yìí. Ó yá o, ẹ jẹ́ a tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ṣe ti ń mú bọ̀ fún yín. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá tuntun ní ìpínlẹ̀ Èkó, Tìjání Fatai, ló ti ṣe ìlérí o láti gbógun ti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdàlúrú ọ̀daràn tó fi mọ́ ìgbésùmọ̀mí àti ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé òun fẹ́ jẹ́ kí ètò ààbò kó múnádóko ní ìpínlẹ̀ Èkó ni o. Gẹ́gẹ́ bí Fatai ṣe ṣe ìlérí yìí lọ́jọ́bọ̀ Thursday àná níbi tó ti ń sọ̀rọ̀ àkọ́kọ́ rẹ̀ gẹ́gẹ́ bí alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ẹlẹ́ẹ̀kejìlélógójì irú rẹ̀. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀, tó sì sọ dímọ̀ pé ẹ wò ó, gbogbo àlàkalẹ̀ ló ti wà ńlẹ̀ o láti rí i pé àmójútó ìṣòro tí à ń kojú.
Lẹ́ka ti ètò ààbò tó sọ di mímọ̀ sí iwájú wípé òun ti ṣe àgbékalẹ̀ àwọn ìlànà kan èyí tí àwọn fẹ́ fi ṣe gbogbo rẹ̀ kó lè bọ́ sí ojú rẹ̀ nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló fi wá ń tẹnumọ́ ọ̀rọ̀ wípé ṣe rí ẹ̀yin oníwà ọ̀daràn, ẹ̀yin ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, èmi ò ní fún yín láyè o, mi ò ní jẹ́ kẹ́ ẹ rí mú mi. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀ pé òun kọjú àfojúsùn wọn láti mú àdínkù bá gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn, ìwà ọ̀daràn àti àwọn nǹkan tí òun mọ̀ wípé ó lè fa ìwà ìdàlúrú ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe ìyànsípò rẹ̀ wípé ẹ wò ó, wọ́n pè mí kí wọ́n ṣe ojúṣe mi ni. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé òun dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tí ó ti kópa ribiribi láti rí pé òun dé ibi tí òun dé dúró lónìí yìí. Gẹ́gẹ́ bó ṣe wá sọ dímọ̀ pé a fẹ́ jẹ́ kí àwọn àyíká wa kó wà fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé, kí ọkàn àwọn èèyàn balẹ̀ láti ṣe òwò lọ́tùn lósì, kó má sí ìbẹ̀rù fún ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, Fatai tó tẹnumọ́ ọ̀rọ̀ wípé ṣe rí ti ọlọ́pàá ìpínlẹ̀ à ń gbé bọ̀ àti ń ṣiṣẹ́ lórí, a fẹ́ jẹ́ kí eléyìí kó dàbí ìbáṣepọ̀ tí yóò dán mọ́rán láàrin àwa ti ọlọ́pàá àti àwọn ará ìlú àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ kí gbogbo ẹ̀ kó dúró déédéé náà, tó sì rọ àwọn ará ìlú láti máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá fún ìlọsíwájú ìpínlẹ̀ Èkó. Alábòjútó yìí wá tẹnumọ́ àwọn nǹkan kan nípa ti ọ̀rọ̀ ètò ààbò wípé ẹ wò ó, àwa ò ní jẹ́ kí a dá iṣẹ́ yìí ṣe o, a máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun àti àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí pé àṣeyọrí ó jẹ́ tiwa nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Èkó. A sì gbọ́dọ̀ tàpá sí nǹkan kan nípa ti òfin. Fatai Tìjání, alábòjútó tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, òun ni ó ń sọ eléyìí di mímọ̀. Ó yá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ti àwọn Nyesom Wike àti ti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ń fi ọ̀rọ̀ kan léde o wípé ó dàbí pé ọ̀rọ̀ ti fẹ́ jọra wọn, làásìgbò nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ti fẹ́ wá sí òpin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ mímọ̀ pé àwọn igun ti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti àwọn tí gun alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá Nyesom Wike ni wọ́n ti fẹ́ máa bára wọn sọ̀rọ̀ àlàáfíà ṣáájú ètò ìdìbò ọdún 2027. Bí ẹ kò bá gbàgbé, ọ̀pọ̀ oṣù sẹ́yìn báyìí ní ìbẹ̀rùbojo àti oríṣiríṣi nǹkan tí ń wáyé nínú ẹgbẹ́ òṣèlú PDP. Kódà wọ́n bára wọn dé ilé ẹjọ́ lórí gbogbo ohun tí ó dàbí làásìgbò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ dímọ̀ pé ẹnu tí ń kù wájú, ẹ jẹ́ káwa náà fúnra wa lọ́pọlọ, ẹ jẹ́ káwa náà ṣe ohun tó tọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ ní ìlú Àbújá ní àárín ọ̀sẹ̀ yìí wípé àwọn igun ti alága Kabiru Turaki àti àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe pẹ̀lú ti àwọn Ṣèyí Mákindé ni wọ́n kọ́kọ́ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí o, wípé ẹ wò ó, tí wọn bá wá, ẹ jẹ́ ká lọ bá wọn fún àǹfààní ẹgbẹ́ òṣèlú yìí ni o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú láàrin ara wọn, eléyìí ló wá jẹ́ kí àwọn èèyàn máa wòye wípé ọ̀rọ̀ yìí ó mà ti fẹ́ jọ òtítọ́, wọ́n ti fẹ́ gba ìtọ́ ara wọn dámì nínú ẹgbẹ́ òṣèlú PDP láti lè rí pé àwọn náà lẹ́nu níbi ètò ìdìbò ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Turaki ṣe ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí a máa bá débì kan, a gbọ́dọ̀ gbáradì láti lè mọ bá a ṣe mú ara wa dúró kí a má bàa ṣe kíni fún àwọn èèyàn kan láàyè láti wọ àárín wa. Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ju làásìgbò tẹ́ ń rí lọ, ṣùgbọ́n a máa gbìyànjú láti wò ó bí a ṣe lè wá ojútùú sí gbogbo rẹ̀. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Vanguard, níbẹ̀ lẹ́ ti rí lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti ta sí Ọmọyẹlé Sowore ní ilé ẹjọ́. Wọn ní ẹgbẹ́ àwọn amòfin Nigerian Bar Association ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìwà èyí tí ẹni tó ti fi gbà kan rí jẹ́ adíje dupò ààrẹ àti ajìjàgbara Ọmọyẹlé Sowore ń ṣe níbi.
Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá, tí wọ́n sì ṣe àpèjúwe irúfẹ́ ìwà yìí wípé ó ti tàpá sí òfin ilé ẹjọ́ o. Sowore, ẹni tí ó wọ̀yá ìjà pẹ̀lú ọ̀kan lára àwọn agbẹjọ́rò ní ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá, Musbau Adétúnbí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé bó ṣe ń sọ̀rọ̀ sí ẹni yìí, ó jẹ́ èyí tí inú àwọn kò dùn sí, tó sì dàbí ohun tí ó ń ta epo sí aṣọ ààlà iṣẹ́ ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní Ọmọyẹlé Sowore ló ń fi eléyìí máa fi sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹni tí ń ṣe agbẹjọ́rò yìí. Ìyẹn nínú àtẹ̀jáde tí wọ́n wá fi léde ní àárín ọ̀sẹ̀ yìí ní ààrẹ fún àjọ NBA, Osigwe, wá sọ dímọ̀ pé ẹ jẹ́ kí Sowore mọ̀ wípé ilé ẹjọ́ kì í ṣe ibi tá a ti ń pè fún ìgbésẹ̀ àbí tá a ti ń ja ìjà agbára. Ó yẹ kó mọ̀ pé wọ́n yàtọ̀ sí ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá bu ẹnu àtẹ́ lórúfẹ́ ìwà yìí wípé eléyìí kò yẹ kí ó máa wáyé láti ọ̀dọ̀ Ọmọyẹlé Sowore. Nígbà tó wọ ibẹ̀, táwọn èèyàn kan tún wá ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n tún wá ń ya fọ́nrán rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Eléyìí ló jẹ́ kí wọ́n máa sọ dìímọ̀ fún Ọmọyẹlé Sowore wípé kò gbọ́dọ̀ máa ṣe ohun tó dàbí irú eléyìí àbí dúnkòkò mọ́ àwọn tí ilé ẹjọ́. Nígbà míì ó máa ń ṣe ìwà wò. Àwọn tí wá fi eléyìí àwọn fi fà á létí ní o ìpè irúfẹ́ ìwà yìí àní fi ààyè gbà mọ́ ní ilé ẹjọ́, níbẹ̀ kọ́ ó máa kàn dé nínú iyọ̀. Ọ̀rọ̀ yìí ni wọ́n fi ránṣẹ́ sí Ọmọyẹlé Sowore nínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn eléyìí kò dùn mọ́ mi nínú. Ìṣẹ̀lẹ̀ kan òun ló ṣe bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ ní àná òde yìí ní ìpínlẹ̀ Kano, látàrí bí arábìnrin kan ṣe bí ọmọ márùn-ún lẹ́ẹ̀kan ṣoṣo, ṣùgbọ́n ó ṣe bẹ́ẹ̀ ó jáde kúrò láyé ní ilé ìwòsàn kan tí wọ́n pè ní Murtala Muhammed Specialist Hospital. Wọ́n ní Hafsat Yusuf lórúkọ ẹni yìí tó bí ọmọ márùn-ún lẹ́ẹ̀kan ṣoṣo, ọkùnrin mẹ́ta, obìnrin méjì ní ilé ìwòsàn náà. Ọkọ rẹ̀ Salisu Nafiu òun ni ó wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìyàwó mi ti jáde kúrò láyé o ní nǹkan bíi aago 1 òru ní ilé ìwòsàn náà. Wọ́n ní láyọ̀ àti àlàáfíà ló bí àwọn ọmọ yìí ní ọ̀sán, ṣùgbọ́n ní àárọ̀ ọjọ́bọ̀ Thursday ni ó ṣe bẹ́ẹ̀ ló jáde kúrò láyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n ẹ̀pà òbóró mọ́ ọmọ yìí, ó ṣe bẹ́ẹ̀ ó rìn wò ọjà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé omi ò fọ́, àgbé ti fọ́, omi ò dànù. Òun ni ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ẹ̀ka ilé-iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìlera ní ìpínlẹ̀ Kano ni wọ́n ti kọ́kọ́ sọ dímọ̀ pé àwọn yóò gba ojúṣe ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ márùn-ún lẹ́ẹ̀kan ṣoṣo yìí láti ṣe àtìlẹ́yìn fún àwọn mọ̀lẹ́bí yìí, láì mọ̀ wípé ìyá náà yóò padà jáde kúrò láyé. Ẹ wo, ìṣẹ̀lẹ̀ yẹn kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n kí Ọlọ́run bá wa tọ́jú àwọn ọmọ márùn-ún yìí lẹ́ẹ̀kan ṣoṣo, ó sì ṣe bẹ́ẹ̀ tẹ́ ìyá wọn sí afẹ́fẹ́ rere. Ẹ wo, níbí la ó ti máa rí mọ́ fún ti àárọ̀ òní. Ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ nípa ti bí wọ́n ṣe ní kí gbogbo àwọn òṣìṣẹ́ kí wọ́n lọ ṣiṣẹ́ láti ilé látàrí ètò ìpàgọ́ àwọn ẹgbẹ́ òṣèlú APC tí ó fẹ́ wáyé ní olúùlú lẹwa Àbújá. Bákan náà, Abubakar, ẹni tí ń ṣe Sàràkí, ó sọ nǹkan kan wípé ẹ wò, èmi ò ní àwọ̀ kankan o fún sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ṣe àwọn àlàyé tó sì tẹnumọ́ pé ṣe rí ipò aláṣẹ ó sì wà ní gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ ASUU wọ́n fún ìjọba ní ìgbédeke ọjọ́ 4 kí wọ́n fi ṣe kíni, kí wọ́n fi ṣe àtúnṣe lórí àwọn nǹkan kan, bí bẹ́ẹ̀ kọ́. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ dá sí, ẹ fi dá sí lábẹ́ comment section. Bákan náà, Òdòdó, gómìnà ìpínlẹ̀ Kogi, òun náà ti sọ dímọ̀ fún àwọn oníròyìn pé ẹ̀ ń ṣiṣẹ́ yín ní tòótọ́, ẹ̀ ń tì wá sérè, èyí náà ṣe ìrànlọ́wọ́ fún wa. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ètò ààbò, wọn ní àwọn tí ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti tẹ́wọ́ gbà ó ọ̀rọ̀ èyí tí ọ̀gá ọlọ́pàá tuntun ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, tó fi ránṣẹ́ sí wọn lórí ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ náà ní o. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá tuntun ní ìpínlẹ̀ Èkó, Fatai Tìjání, wọ́n ti ṣe ìlérí wípé ẹ̀yin ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, ẹ̀yin oníwà ọ̀daràn, Ẹ lọ ti ọwọ́ ọmọ yín bọ aṣọ. Èmi ò ní fàyè gba nǹkan wọ̀nyí o. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní wọ́n ti ń jọra wọn báyìí o. Wọ́n ti fẹ́ gba ìtọ́ ara wọn dámì nínú ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọn bẹ́ẹ̀ ní ilé ẹjọ́ ní Ọmọyẹlé Sowore ti hùwà kan èyí tí wàá mú kí àwọn ẹgbẹ́ àwọn amòfin NBA máa ṣe bẹ́ẹ̀ máa bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà yìí. Wọ́n ní eléyìí kò dáa rárá, ó ṣe kí ni kó lọ jáwọ́ níbẹ̀ nítorí ó ń ta epo sí aṣọ ààlà wọn. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìròyìn tí mo fi káàdì rẹ̀ nílẹ̀ lórí ikú èèyàn tó bí ọmọ márùn-ún lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ wò ó, kí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ kó tẹ̀ sí afẹ́fẹ́ rere, kó dẹ̀ bá wa tọ́jú àwọn ọmọ yìí délẹ̀ délẹ̀ dáadáa. Ẹ wò ó, oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹni tẹ́ fẹ́ bá jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́. Níbi làwọn rí mọ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ojú ni mí o, mi kì í ṣàìmọ̀ fún lóko ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ̀jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà náà, àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. A fẹ́ máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o wípé ìpalẹ̀mọ́ ń lọ fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa lọ ní òní, tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Turkey, níbi tí orílẹ̀-èdè wa Nàìjíríà yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Iran gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà, ẹ má gbàgbé pé Jamaica, àwọn náà ni wọ́n ti gbìyànjú láti perégedé síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù New Caledonia gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbìyànjú láti tẹ̀sí ọwọ́ iwájú. Bákan náà ni wọ́n sọ pé orílẹ̀-èdè DR Congo, àwọn náà wà lẹ́nu rẹ̀ o láti gba tíkẹ́ẹ̀tì ẹlẹ́ẹ̀kẹwàá láti ilẹ̀ adúláwọ̀ lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Bí ẹ kò bá gbàgbé pé ọ̀rọ̀ àwa àti DR Congo ó sì ṣe kíni, ó já rìnrìn nílẹ̀ kó tó di wípé ọ̀rọ̀ náà ó forí sọ ibi tó yẹ kó forí sọ, tí wọ́n fi sọ di mọ̀ pé kò sí àǹfààní fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles mọ́ láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Àwa náà àbínú, àwa wá ń fi tiwa náà ń ṣe kíni, ń ṣe ìgbáradì fún ọjọ́ iwájú nígbà tá a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Iran ní òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Victor Osimhen tí wọ́n ń sọ ọ̀rọ̀ rẹ̀ wípé ó ṣeé ṣe kó tún máa wọ nǹkan tí wọ́n máa ń wọ̀ sí ọwọ́ látàrí ìfarapa èyí tí ó ní. Victor Osimhen, má gbàgbé pé láìpẹ́ yìí ni wọ́n ṣe iṣẹ́ abẹ fún tó dẹ̀ ṣe kí ni, tí àṣeyọrí dẹ̀ dé bá lọ́wọ́ yìí. Wọ́n tuntun dámọ̀ràn ẹ̀ mọ̀ pé ó ń fi nǹkan bojú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n tún sọ pé ó ṣeé ṣe kó tún máa wọ nǹkan sọ́wọ́ gẹ́gẹ́ bí ó ṣe ń gbìyànjú láti padà sí orí pápá lẹ́yìn iṣẹ́ abẹ tí àṣeyọrí dé bá èyí tí wọ́n ṣe fún yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Victor Osimhen. Ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú pẹ̀lú àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan. Alex Iwobi ni wọ́n ti fi orúkọ rẹ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ tí ó ṣe dáadáa jù nínú oṣù tí ó kọjá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí irúfẹ́ àmì ẹ̀yẹ yìí. Wọ́n ti sọ di mọ̀ pé Alex Iwobi, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tó bá jẹ́ wípé òun ni ó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù fún ti oṣù tí a wà yìí náà ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí ló kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Fulham níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin tí ó sì gbá góòlù 2 wọlé. Ó ṣe ìrànlọ́wọ́ fún wọn púpọ̀ púpọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, ló jẹ́ kí wọ́n nawọ́ rẹ̀ sókè wípé agbábọ́ọ̀lù yìí náà Ó yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tí ó ṣe dáadáa jù. Ó yá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ ẹni tí ó di ọ̀dọ̀ àwọn ti Senegal. Àwọn Senegal, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn ò tẹ̀gbọ́n kankan. Ó dàbí pé wọ́n ti gé wọn létí lọ. Wọ́n ní kódà ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Peru ní ìlú Paris ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ọ̀la yìí, wọ́n á tún ṣe àfihàn ife ẹ̀yẹ èyí tí wọ́n gbà ní ilẹ̀ adúláwọ̀. Ẹ má gbàgbé pé àjọ CAF ni wọ́n ti sọ pé àwọn kọ́ ló jáwé olúborí, kí wọ́n lọ gbé fún orílẹ̀-èdè Morocco, ṣùgbọ́n àwọn aráabí wọ́n ní rárá, kò sóhun tó jọ ọ̀lẹ̀lẹ̀ tó bá ti wọnú ẹ̀kọ́ kò tún jáde mọ́ ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ó lè ṣeé ṣe ká ti lọ sílé ẹjọ́ o, ṣùgbọ́n àwa yóò sì máa gbé ife ẹ̀yẹ náà káàkiri gẹ́gẹ́ bí ojúlówó orílẹ̀-èdè èyí tí ó gbà á. Ẹ wò, wọ́n tún ní wọ́n máa ṣàfihàn ẹ̀ lọ́la o. Ẹ jẹ́ ká wo nǹkan tí yóò ṣẹlẹ̀ ní ibi tí wọ́n ti máa ṣe àfihàn rẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti Maradona. Ẹnìkan tí ó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù lọ́wọ́ iwájú fún orílẹ̀-èdè Argentina, Gabriel Batistuta, òun ni ó ti ń sọ nǹkan kan wípé ṣe rí bí ajá ń Diego Maradona ló kú, tó sì wá ń tẹnumọ́ wípé gbogbo àwọn ọ̀rọ̀ tí Maradona ní ló jẹ́ èyí tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ń ṣe àmúlò lásìkò yìí tí kò tó wọn dáadáa, ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí Messi. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe sọ di mímọ̀ pé ó sọ eléyìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Rio Ferdinand wípé ẹ wò ó, Maradona, àṣìṣe púpọ̀ làwọn mọ̀lẹ́bí rẹ̀ ṣe o láti jẹ́ kí ìtàn rẹ̀ kó máa tẹ̀ sí ọwọ́ iwájú. Wọn ní ìṣòro kan èyí tí wọ́n ní nínú mọ̀lẹ́bí wọn náà nìyẹn. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ nípa àwọn aráabí yìí, wọ́n kàn ń ṣàmúlò owó náà ni, wọn kò ṣe ohun tí ó dáa púpọ̀ púpọ̀ láti jẹ́ kí ìlànà Maradona kó máa tẹ̀ sí ọwọ́ iwájú. Ó wá ní ẹ wò ó, òun ò gbàdúrà eléyìí fún Messi o, gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Má gbàgbé, nínú oṣù kọkànlá ọdún 2020 ni Maradona jáde kúrò ní ayé. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Kylian Mbappe. Wọ́n ní góò kan ṣoṣo ló kù fún Kylian Mbappe o láti jẹ́ ẹni tí ó ti gbá góòlù wọlé jù fún orílẹ̀-èdè rẹ̀, ìyẹn France. Ẹ má gbàgbé wípé wọ́n ṣe àṣeyọrí lánàá nígbà tí wọ́n na orílẹ̀-èdè Brazil pẹ̀lú àmì ayò 2-1. Kylian Mbappe dẹ̀ láǹfààní láti mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ó wá ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé lọ́wọ́ yìí o, góò kan ṣoṣo ló kù fún Kylian Mbappe láti máa léwájú gẹ́gẹ́ bí ẹni tó ti gbá góòlù wọlé jù fún orílẹ̀-èdè France. Oníyànṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Títí dìgbà mìíràn, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ láwùjọ.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.